إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. أما بعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Atọ́rọ àlékún jáde fún àwọn Muhammad sallallahu alaihi wasallam, ẹni tó náà wà lẹ́jọ́ láwọn ní sábàbí ìmọ̀ràn kálukú wa. Ìkẹ́ náà kọ́ máa rí àlẹ́bí kan kó máa bá wọn ará ilé àtàwọn sàhábà àti gbogbo àwọn mùmínì mùmínà tá ń tẹ̀lé ìlànà nípa Muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi ọjọ́ tẹ̀lé tí ń bẹ lára wa yóò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi ọjọ́ táwọn ọmọdé bí àti dúkìá tá a kó jọ tí wọ́n ní wọ́n ní orí kan tí wọ́n fẹ́ ṣe wá. Ìlànà àtàwọn ọ̀rẹ́ sẹ̀lẹ̀ àti ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run àlejò alápẹ̀lẹ́ ní òdodo. Àbẹ̀lọ́run tó bá dijọ́ náà, Ọlọ́run mọ́jà òfo, Ọlọ́run mọ́jà òfo. Ọ̀rọ̀ tá a sọ, ìwà tá a wù, ìṣesí tá a ṣe tá a fi padà wá bára wa níbi tí òfo, Ọlọ́run mọ́jọ kálukú Ọlọ́run ọ̀lẹ́lẹ́ ilaha illallah. Àwọn ẹ̀yà mi alápàdé ìkọlá lónìí ní ìtẹ̀síwájú fíkẹ́ Ramadan tá a ṣàlàyé fún wa, àgbọ́yé tó yẹ ká ní kí Ramadan tó dé, ká lè bá àwọn òfin tó dè wá àti tó tú wa nínú àwẹ̀, ká lè mọ bá a ti fẹ́ ṣe láti gbà Ramadan wa tí ó fi ní ìbámu sí tọ́ba àlejò láfẹ́, tí ó fi ní ìbámu sí ìlànà táwọn ọmọ sọ̀rọ̀ tó gbé kalẹ̀ fún wa. Ibẹ̀ náà ni a fẹ́ tẹ̀síwájú lónìí. Nígbà wá lọlé, àwọn àyà òsìyà ti bẹ̀rẹ̀ ní Kùránì, àwọn ayé àtọ́lọ́pàá àlejò láti sọ òfin tó ní í ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́ nígbà fún wa. Àwọn ayé àyà lábẹ́ tó wà bẹ́ẹ̀ lónìí tá a ṣe ní àlàyé fún wa. Ní ọ̀bá bá di lọ́mẹ́jọ tá a parí ojúbà ká ìṣe lórí fífò rọ̀bọ̀rọ̀, torí pé lẹ́yìn tí wọ́n jọ mẹ́jọ tá a parí kí ni a ti wà nínú àwọn rọ̀bọ̀rọ̀. Ọlọ́mọdé fún wọn kà lẹ́yìn wa. Ní ọ̀bá di lọ́mẹ́jọ ní ìsìn tá a parí ẹ̀, á wá ṣàlàyé fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ kí ni iṣẹ́ aláàfáà nínú àwẹ̀ ìjọba ìjọba láti mọ àwọn iṣẹ́ táwọn àfáà àti nínú àwẹ̀. Ibi tá a lọ lónìí, àwọn àyà tó ṣe à ń bá bá wọn Suratul Baqara láti àyà 183 títí dé àyà 187. Àwọn àyà tó bá ẹni lọ lásọ̀kalẹ̀ fún àwọn Muhammad sallallahu alaihi wasallam tó ní í ṣe pẹ̀lú àwọn ọ̀gbọ́n tó wà bẹ́ẹ̀. Ọba àlejò ọlá ní: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. Àkọ́kọ́, ìtàyà yẹn sọ fún wa ní pé àwa mùsùlùmí nìkan tá a dé olùgbàgbọ́ òdodo, tá a nígbàgbọ́ nínú kẹ́lìmọ̀ la ilaha illallah, tá a sì ní ìgbàgbọ́ nínú Muhammadun Rasulullah, àwa nìkan ní àwọn Ramadan wà fún. Gbogbo ẹnikẹ́ni tó ń náà bá lóun bá wa kópa nínú àwọn Ramadan tí ó sì nígbàgbọ́ nínú kẹ́lìmọ̀ Ẹni bẹ́ẹ̀ kèfèrí para rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum. Àwẹ̀ Ramadan ọ̀ranyàn ni. Bá a ṣe sọ fáwọn mùsùlùmí nìkan la gbọ́dọ̀ báyìí, bẹ́ẹ̀ náà ló dí ọ̀ranyàn lé wa lórí. Nọ́mbà túláàsì ni, kì í ṣe nọ́mbà fẹ́lẹ̀, ọ̀ranyàn lé wa lórí. Ọba àlejò ọlọ́wájú ní wa wípé kì í ṣàwa nìkan làwọn Ramadan tó jẹ́ ọ̀ranyàn lé lórí ká gba àwẹ̀ gbogbo òjò kọ̀ọ̀kan tọ́ba àlejò ọlá ti rán ṣáájú tiwa náà ni ọba àlejò ọlá ṣe àwẹ̀ lọ́ranyàn lé àwọn náà lórí. Ọlọ́run ní la'allakum tattaqun. Nǹkan ẹlẹ́kẹ̀ẹ́ta tó wà wáyé alákọ̀ọ́kọ́ yẹn, òun ni wípé purpose Ọlọ́run ní ká gbààwẹ̀ náà, òun náà ni ó lè jẹ́ bí àǹfààní fún wa láti lékún nínú ìpayà Ọlọ́run. Àwẹ̀ tá ń gbà yìí nísìnyí, àwẹ̀ tá a fẹ́ bẹ̀rẹ̀ nígbà tá a bá gbà á tó tán, ẹni tó gbọ́dọ̀ bí sí wa lára ní ìpayà Ọlọ́run. Ẹ̀yà ìmú dáadáa. Kí làwọn ń pè ní ìpayà Ọlọ́run? Ìpayà Ọlọ́run òun ni adabul wajibat. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a kọ́ níbi pre-Ramadan lecture tí Barrister Idris tí wọ́n ṣe fún wa. Àwọn àǹfààní ẹ̀ kí gbogbo àwa jàmá pátá tá a wá sí pre-Ramadan lecture tí Ògbómọ̀ṣọ́ Muslim Youth tí wọ́n gbé dìde, Ògbómọ̀ṣọ́ Muslim Youth Forum, tí wọ́n gbé gbogbo wa síta sí lọ kájí gbogbo wa. Ọba àlejò láwọn ṣe sàn kálukú alẹ́ sọ. Èyí táwọn ọ̀dọ́ ṣe yìí, ọlọ́mọ ṣe láti mọ̀, ọlọ́mọ ṣe láti pẹ́. La'allakum tattaqun nígbà pé nípa Ọlọ́run tá a torí ẹ̀ gbà wẹ̀, òun náà ní kí ni o adabul wajibat. Gbogbo tọ́ba àlejò ọlá tó ṣe lọ́rùn yàn fún wa ká máa tẹ̀lé. Wa tarkul manhiyat, gbogbo tọ́ba àlejò ọlá kọ̀ fún wa ká jìnnà sí. Nígbà pé nípa Ọlọ́run ni gbogbo ẹni tó bá ti lè ṣe eléyìí, òun lẹni tí Ramadan nítumọ̀ nínú ìṣẹ̀lẹ̀ ẹ̀ lẹ́yìn bàtà wọ̀. Ayà alákọ̀ọ́kọ́ ni. Ayà ẹlẹ́ẹ̀kejì, ìyẹn ayà 184 nínú Suratul Baqarah. Ọlọ́run ní ayyaman ma'dudat. Ayyaman ma'dudat. Àwọn Ramadan tá a fẹ́ gbà yìí, nínú tá a gbọ́dọ̀ gbọ́ yí bẹ̀ pé ọjọ́ tó ló ń kà láàfin gbà á. Kì í ṣàwọn ẹ̀rọ gbà lọ láéláé tí ò ní tán mọ́. Ọjọ́ tó ló ń kà ní kí sì ló ń kà ẹ̀ 29 tàbí 30. Nínú kó jẹ́ 29 tàbí kó jẹ́ 30 gẹ́gẹ́. Ìkànnì méjèèjì ní ọ̀jẹ̀, kò sí 28, kò sí 29 nínú kó jọ́gbọ̀n àbí 29, 29 or 30, òun làwọn ọ̀rọ̀. Faman kana minkum maridan aw ala safar fa'iddatun min ayyamin ukhar. Ẹni tó bá wá ń ṣàárẹ̀ tàbó wà lórí ìrìn àjò, irú ẹni bẹ́ẹ̀ ó fi àwẹ̀ lẹ̀, ó wá gba àwẹ̀ yẹn padà lẹ́yìn tí Ramadan bá tán. Ẹgbẹ́ àwọn ẹni dáadáa. Téèyàn bá ń ṣàárẹ̀ nínú àwẹ̀ Ramadan, fàwẹ̀ lẹ̀. Ó sì wọ́n wá jẹ́ orí ẹ pé àdúgbò lòògùn, òògùn tó sì fẹ́ lò, ò gbọ́dọ̀ má jẹun kó o tó lò ó, àbí tó o bá lò tán ọ jẹun ara rẹ lè lókun, fàwẹ̀ lẹ̀. Ìtọ́jú máa wá dà àwọn àbá aláàmú àwẹ̀, ṣé mo lè gba abẹ́rẹ́ nínú àwẹ̀ lọ́sàn-án àwẹ̀, ṣé mo lè gba kíní kan? Ara rẹ ọ̀yá náà, fàwẹ̀ lẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ pátá tí ò ní túmọ̀. Ẹ jọ káwá sọ pé mo fẹ́ gba abẹ́rẹ́ mọ́, káwá sọ pé kíní kan kọ́, ara rẹ ọ̀yá nù. Faman kana minkum maridan aw ala safar fa'iddatun min ayyamin ukhar. Gbogbo ọwọ́ tára rẹ ọ̀bá ti yá tí àìlera yẹn tó débi pé àfikún fàwẹ́lẹ̀ filẹ̀. Àdúrà lè ní àyà ara tí lọ́kọ̀ sọ fún ẹ pé tó o bá jẹ sàárì tán, tó o lo oògùn, tó o sì tó o sínú tán, tó o tún lo oògùn ẹ̀, kò ní láì fi kò ní kó palára báyìí, wàá gbà wò. Tó ṣe báyìí nísìn ẹ̀ Òun ni orúkọ bẹ́ẹ̀ yé. Òun láti sọ pé àárẹ̀ tó ṣe ẹ̀yà kò lè tó bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ sàrà tán kó lò ó, tó bá ti fi ṣí tán kó lò ó, máa ń pa àwẹ̀rẹ̀ lọ. Ṣùgbọ́n yìí tí ò bá ti ní bẹ́ẹ̀ nú tó ṣe pé àfi kó o jẹun lọ́sàn-án kó o tó lóògùn, bóyá oògùn aláàárọ̀ ọlọ́sàn-án alálẹ́, àbọ̀ oògùn tó ti ẹ̀jọ́ lọ́sàn-án nìkan. Tó bá sọ fún ẹ bá fi kó o jẹun kó o tó lò ó, fà wẹ́lẹ̀ ara rẹ̀ ọ̀yá nù. Àwọn aráyà sábà àbò wà ní orí ìrìn àjò. Ẹ̀rí àwọn ọmọ ìwé irú ìrìn àjò kò sí irú ìrìn àjò bẹ́ẹ̀ mọ́ láyé ìrọ́lọ́ pa kò lọ́wọ́ ìrìn àjò tó rìn. Ẹlòmíì gbogbo ìrìn àjò tó rìn òjò tó rákò láti Ògbómọ̀ṣọ́ Ìlọrin, Ògbómọ̀ṣọ́ Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ Ìbàdàn, Ògbómọ̀ṣọ́ Èkó, àwọn ìrìn àjò kékeré. Tó bá múra ní ìsìn kó lọ àdúgbò láti ọmọ òjò lórí àjò. Múra láti bí kó máa lọ ẹ̀bọ̀n yìí. Kó múra láti bí kó máa lọ Kàràbà, àwọn òjò lórí àjò. Wọ́n á gbogbo yẹn lẹ̀. Àwọn ìrìn àjò kan máa wà lẹ́yìn máa rò pé kò nira. Nísìnyí tó bá lọ pápá òfurufú nísìnyí tó ń bàálù bọ́ọ̀lù Amẹ́ríkà. Ìgbà mélòó wàá wò wọ́n ní 12 hours wàá dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ kọ́. Ìwọ ìwò inú ọkọ̀ òfurufú ló wà àríwò wọ́n kọ́ nira wọn nínú àjò àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé wàá ní bá a tó wá ń bí àkókò tó wáyà kó sákòókò wọn l'Amẹ́ríkà. Oúnjẹ sàrí bí ẹ wá gbéra 12 hours láti Èkó lọ sí Amẹ́ríkà. Ìgbà tó fi máa jẹ́ ẹ̀ ní Amẹ́ríkà láàárín 12 hours, ó yẹ kó ti sínú. Ó yẹ kó ti sínú. Ṣùgbọ́n bàbá tó máa wá bọ̀rẹ̀ l'Amẹ́ríkà báyìí, ẹ bá tún wà láago òkú o. Tí a bó ti ẹ̀ka tó bá tó ó wà tún sínú bá ọ̀sán wà láwà àbí òru láwà. Ṣùgbọ́n gbà míì ìwọ sínú máa ń bí ó jẹ́ sàrì máa ní Nàìjíríà, ó wá múra kó lọ Amẹ́ríkà. Nígbà tó bá máa fi débẹ̀, wà á kàn débẹ̀ láago 2 lọ́sàn-án. Ó sì gbọ́dọ̀ jẹun lọ́sàn-án o. Òtún wá kò kódà ó ṣe sùúrù títí tó fi àsìkò sínú náà ló wọ́n ti gbà wẹ́jọ́ méjì kọ́ lọ́ní. Wọ́n bá sọ pé méjì tẹ́ wá ṣe àbí kẹ́ ẹ lọ kọ̀ntínú ẹ̀ ní Dubai. Ẹ wá kó níbi aago 4 ìrọ̀lẹ́ l'Amẹ́ríkà tó máa bọ̀ ní tí ìsinú tàdà wọn. Ọdún wá gun bàálù, wọ́n ní ká ẹ máa lọ Dubai. Nígbà tí ẹ dé Dubai láti Amẹ́ríkà, lẹ́ bá dé Dubai láago 9:30, aago 9:30 láàárọ̀. Ṣọjọ́ báyìí nìyí. Ọ̀gá ti ní ẹ̀ka lè ní ti jẹ́ sàárì. Wò ó tó o bá rí irú ìrìn àjò bẹ́ẹ̀ lọ, oníjọ́ 10 ló lọ sí. Torí ẹ̀ mo sọ pé ìrìn àjò tó rìn rí ló fi rò pé kò sí ìrìn àjò yẹn mọ́ láyé, irú ìrìn àjò bẹ́ẹ̀ kù. Ìwọ tó bá wà ní orí ìrìn àjò débi tí ó fi máa fara nira rẹ, fà wẹ́lẹ̀ fà ìdátó ní àyà mi ọ̀hà nígbà tí rọ̀mọ̀dọ́n bá tán, òǹkà lé lọ́tọ̀ fílẹ̀ yẹn ọgbà padà sẹ́kù. Ọjọ́ 5 ló fi rìnrìn àjò, báwo bá tó wà gbà padà? Ọjọ́ 6 ni, ọjọ́ 10 ni, ọjọ́ 2 ni, báwo bá tán wà á gbà padà. Ọba ìjọba sọ fún wa pé wàhálà lẹ́yìn náà yóò kó náà fìdí àtúntò àmì sí. Ẹni tó wá ṣe wípé kò ní ìkápá láti gbà àwẹ̀, àṣefídíà. Kí ni ìtumọ̀ kò ní ìkápá láti gbà àwẹ̀? Àwọn tó ṣe wípé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí arúgbó, àṣùyú olùkùbárọ̀, àwọn arúgbó tí wọ́n ti dàgbà. Ẹ àgbàlagbà lọ́kùnrin tó dárúgbó, àgbàlagbà lóbìnrin tó dárúgbó. Wọ́n ti wá dàgbà débi pé wọn ò lè gbà àwẹ̀ àbí kí wọ́n máa jẹ fún gbogbo ẹ̀ kí wọ́n dàgbà sí.
Pé ó láǹfààní kó fi àwẹ̀ ẹ̀ tí ò ní gbà kan rárá, a kò sì bí àná. Òun ni àgbàlagbà arúgbó lọ́kùnrin àti lóbìnrin tí ìgbẹ́ àgbà wọn tó ti mú wọn débi tí wọ́n lè gbà wọ́n. Abẹ́ lómi òun lóbi pé kò lè gbà wọ́n. Tágbà tí ò bá débẹ̀ gbà á. Ṣùgbọ́n tó bá yẹ kó débẹ̀ wọ́n nira rẹ̀ làwọn máa sọ pé wọ́n ní gbà wọ́n àwẹ̀ dà rárá. Wọ́n pa àwọn ẹ̀rọ àtàsìkò mú ètò. Tó ti bá mi sè. Èyí ló bá lẹ́yìn yẹn, ẹlòmíín wà aláàárẹ̀ ni. Ṣùgbọ́n àárẹ̀ tó ń ṣe owó yàtọ̀ sí àárẹ̀ ìta lákọ̀ọ́kọ́. Àwọn àárẹ̀ kan wà láǹpẹ̀ ní mọ́rọ̀ tó dá èèwọ̀n mọ̀ sẹ́lẹ̀. Àárẹ̀ tó ṣe pé tí wọ́n bá ti dé kò ní lọ. Kò sì gbọ́dọ̀ wọ́n jẹ. Àárẹ̀ tó ṣe pé ó mú oúnjẹ lọ́wọ́ kò sì lọ́mọ́. Àwọn àárẹ̀ bẹ́ẹ̀ wọ́n lọ́wọ́ ti kálukú wa. Ọ̀gbọ́dọ̀ máa jẹ́ gbogbo gbà. Ẹlòmíì ọ̀sà ń ṣe ẹlòmíì ọ̀sà yẹn àfi kó jẹun. Chronic ulcer. Ọlọ́run ìjà ara rẹ̀. Àwọn àárẹ̀ mi náà wà bẹ́ẹ̀ tó ṣe pé tó bá ti mú yàn àlùkò máa jẹun ní gbogbo ìgbà. Ẹni tí wàá rẹ̀ bẹ́ẹ̀ bá ń ṣe kò ní gbà rárá ń tiẹ̀. Ntòwó ṣe pé yọ ọmọ aláwẹ̀ lórí pé kódà tó bá lẹ́yìn àwẹ̀ ntòsí ọ̀dà àyẹ̀ ọ̀rọ̀ jẹ́ kó ní láwẹ̀ bá tán màá gbà padà kò lè gbà tán padà mọ́. Tó pé ìjáde láyé ọ̀gbà àwẹ̀ mọ́ àti kí ni ìbá lọ tí nǹkan yóò bá ti fi lẹ̀ ọ̀gbà àwẹ̀ mọ́ yóò máa jẹ lọ. Sọ ó di méjì. Àwọn méjì kan wà tó ṣe wípé controversy wà lórí pé ṣé kí wọ́n gbà wẹ̀ ni àbí kí wọ́n fà wẹ́lẹ̀. Kí wọ́n gbà wẹ̀ tí wọ́n sọ ní wípé ṣé káwọn náà fura wọn sí kàtígórì ẹni tó ń ṣàárẹ̀ tó ṣe wípé àpàwẹ́ ẹnu àwẹ̀ àwọn àgbà padà táwẹ̀ bá tán àbọ̀mù náà ṣe fídíà. Controversy wà lórí ẹ̀ nìyẹn. Àwọn kan náà àwọn àfa wọ́n sọ wípé àwọn méjèèjì tí mo fẹ́ dáàbò kí wọ́n gbá àwẹ̀ nínú àwẹ̀ tágbára wọn ò bá ká láti gbà àwẹ̀ kí wọ́n fi àwẹ̀ yẹn lẹ̀ tó bá wá lẹ́yìn àwẹ̀ kí wọ́n gbà padà. Àwọn kan sọ pé rárá, àní gbé ìdájọ́ ẹni tí ń ṣàárẹ̀ lé wọn lórí tí ó gbà wọn padà lẹ́yìn àwẹ̀ wípé ìdájọ́ láti láwọn náà lórí ni alẹ́ yìí náà lè kó náwó fèdí àtúntọ̀rà. Àgbàwọn náà sì wípé wọn lè gba àwẹ̀ ìdájọ́ ẹni tí ò lè gba àwẹ̀ yóò ṣe fi àlá fún àwọn ọ̀rọ̀ méjèèjì. Alákọ̀ọ́kọ́ òun ni àlàáfíà obìnrin tó lóyún sínú. Ẹlẹ́ẹ̀kejì àlùmọ́ọ̀mìnà obìnrin tí ń fún ọmọ lọ́mú. Àlàáfíà wẹ́lùmọ́ọ̀mìnà obìnrin tí ń fọ́mọ lọ́mú àti obìnrin tó lóyún. Àkọ́kọ́ ọ̀dájọ́ wọn àwọn méjèèjì ní wọ́n gbà àwẹ̀. Àkọ́kọ́ ọ̀dájọ́ wọn ni wọ́n ṣe kí ni o, wọ́n gbà àwẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tí wọn bá lè gbà àwẹ̀, oyún yẹn ti débi pé kò lè gbà àwẹ̀. Àwọn ti ẹ̀rọ tó lè gbà, ṣùgbọ́n dókítà wa sọ fún ọ̀nà o má gbà. Ṣé bá ní ìsìn ní àwọn ẹlòmíì àwọn òkú lè gbà? Ṣùgbọ́n dókítà wa sọ fún pé má gbà. Tí dókítà bá sọ bẹ́ẹ̀ bílẹ̀ ẹ wá lè sọ fún mi dáadáa. Gbogbo ẹni tẹ́ ẹ lóyún sínú àbí tẹ́ ẹ kọ́ ọmọ lọ́wọ́lọ́wọ́ tó o ní ipá rẹ pa láti gbà àwẹ̀, má gbà fúnra rẹ o, àfi tí dókítà bá sọ pé o lè gbà. Ó dàbí ẹni pé Yorùbá yẹn ń gbé àwọn wa. Gbogbo ẹni tí àwọn oyin lóyún. Má sọ pé ọ̀rọ̀ yẹn kí àwọn èèyàn gbà àwẹ̀ kódà kó sọ pé òun lè gbà. Wà á kọ́kọ́ mú lọ ọ̀dọ̀ dókítà akọ́ṣẹ́mọṣẹ́, kì í ṣe dókítà àwọn tagbolé wa o. Kì í ṣe dókítà tẹ́lẹ̀ bá ní orí dókítà báyìí ní ìsìn kẹ́míìsì lórí. Wọ́n ní kẹ́míìsì owó lórí dókítà o. Ṣé yé bá mi sìn? Dókítà gangan ráwọn ilé tí wọ́n ṣiṣẹ́ ní LAUTECH Teaching Hospital tó ń ṣiṣẹ́ ní state hospital, àwọn dókítà ní akọ́ṣẹ́mọṣẹ́. Wàhálà lọ ọ̀dọ̀ ẹni tó jẹ́ mùsùlùmí.
Ìyàwó mi wò abẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ tó lè gbà àwẹ̀ pẹ̀lú lórí tó lè gbà àwẹ̀ pẹ̀lú ọmọ tó kú lọ́wọ́lọ́wọ́ yìí. Dókítà tó jẹ́ mùsùlùmí àwọn ọ̀gá mọ̀ṣálá wọ́n lè gbà wọ́n á gbà wọn ò lè gbà àwẹ̀ lọ́wọ́ àwẹ̀ ìyẹn ni nígbà míì wá wà alára ló wọ bí tí ń ṣe òun nínú ara ṣe ti báyìí ní ìsìn òun fúnra ẹ̀ lọ́kàn má lè sọ pé àwọn ẹ̀ẹ́dẹ̀ ìgbà ọ̀gá lábẹ́ àwọn rárá. Èmi wọn bí ṣe ń ṣe ìlú ìgbà wọ̀ tọ̀ ọba wẹ̀. Ṣé ti báyìí ní ìsìn náà ìdájọ́ alákọ̀ọ́kọ́ ó gbà wẹ̀ ló dáa jù. Ẹlẹ́ẹ̀kejì tí ò bá lè gbà wẹ̀ ó fà wẹ̀ olóyún àtẹnusí mọ́kànlá. Kọ́ńtà tó wà lórí ẹ̀ ni pé ṣé àwẹ̀ tó fẹ́ fi ilẹ̀ yẹn ṣáàgbà padà ní gẹ́gẹ́ bí ẹni tí ń sáré àbí a ṣe fídíà? Àwọn kan náà àwọn àbá wọn ní rárá o, kò ní ṣe fídíà o, ó máa gba àwẹ̀ yẹn ní tí ọ̀rọ̀ wọn lọ́ba sọ. Àwọn kan sọ pé òun náà lè ṣe fídíà, ó lè mú ìtókù nù méjèèjì nínú kó ṣe fídíà tàbí kó gbà padà. Èyí tí èmi fẹ́ faramọ́ jù ní ìlú òbí náà ló dáa jù o. Ṣùgbọ́n òbí náà tèmi láyé jù òun ni kò ṣe fídíà, mo sì ní ẹ̀rí lórí ẹ̀. Tá a bá wo inú tafsir Fathul Qadir, tafsir Fathul Qadir lábẹ́ àyà yẹn, Fathul Qadir ti àbá wa Ash-Shawkani, wọ́n mú àdìsí yìí wà bẹ́ẹ̀ tí wọ́n fi sọ ọ̀rọ̀ yìí. Àdìsí alákọ̀ọ́kọ́, Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, òun ni ó ń sọ nípa ẹni tó lóyún àtẹni tó ń fọmọ lọ́wọ́. Ẹnìkan lọ bá a léèrè, ó wá ní àǹtí bèmáǹsì láti lẹ̀bí ìnà ìkó náà kò tọ̀ra. Ó ní ìwọ ọmọbìnrin tó lóyún, ìwọ́n tiẹ̀ o, ó wà ní ipò ẹni tí ó ti kagara níbi à ń gbààwẹ̀. Ó ní gbààwẹ̀, ìdájọ́ ọ̀dọ̀ ní kúnà fún ìwọ náà ní. Àlẹ́ àtọ̀rà, àlẹ́ yìí àtọ̀rà, ìwọ ọmọbìnrin yà lọ máa fún yàn lóúnjẹ kó o ṣe fídíà lákọ̀ọ́dọ́ àlẹ́ yìí bí àwẹ̀ bá tán kó o ní san gbèsè kankan. Àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhu, ó ní ìkan nínú àwọn ọmọ obìnrin wọ́n rán sí Abdullahi ibn Umar kí wọ́n lọ bí léèrè nípa àwẹ̀ Ramadan. Fàhíyà àlè obìnrin wọ́n lọ léèrè léèrè yìí, obìnrin tí ó lóyún ni, ó lọ léèrè nípa àwẹ̀ Ramadan nípa pé òun ló lóyún. Wọ́n wá sọ obìnrin yẹn pé irú ẹni tó bá rí bẹ́ẹ̀ túbọ̀ yóò máa jẹun lọ́sàn-án àwẹ̀, ẹgbẹ́ kò ní gbààwẹ̀ wà tó dára nìkú ilẹ̀ yẹ́wò ní mìsíkìnà ní ọjọ́ kọ̀ọ̀kan yóò sì máa fún aláìní kọ̀ọ̀kan lóúnjẹ. Ìtumọ̀ ẹ̀kọ́ ló ṣe fìdíà. Pẹ̀lú ẹ̀rí méjì débi rí, èmi fara mọ́ tóbìnrin yẹn tó bá lè ṣe fídíà kó ṣe fídíà. Tó bá sọ pé ìrọ̀rọ̀ lọ́rùn ni pé òun ọ̀ gbà padà lábẹ́ bá lọ, ó gbà padà, ètò bá wù kó ṣe nínú méjèèjì. Ọba àlejò amáṣe fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ kí má là ń pè ní fídíà. Lẹ́nu ní wọ́n sábà sọ pé fídíà, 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 fídíà òun ni kó o wá tó fi dí àwẹ̀ lọ́ọ̀kà. Ó lè gbà wẹ̀ rárá, ó sì lè san padà lẹ́yìn àwẹ̀. Iná ṣe ní kí ni o? Wàá ṣe fídíà, wàá wá tó fi dí àwẹ̀ yẹn tí ó ṣe déédéé àwẹ̀ yẹn tí wọ́n lọ gbà ló lára láwẹ̀ wá gbà. Kí ni táwa ṣe? Wàá máa wá bọ́ aláìní, ṣùgbọ́n òun lè gbà àwẹ̀, kò kàn ní. Òun ṣe kí ni o? Kò ní, ṣùgbọ́n lè gba àwẹ̀. Ọ̀wà àkọsọ́dọ̀ ọkàn fún mi ti gbà àwẹ̀ kò bẹ́ẹ̀ náà.
Àwọn àbá àlàyé ọ̀rọ̀ pọ̀ gan-an lórí pé kí ni òdiwọ̀n tí yóò fún aláwẹ̀. Àwọn kan ní múdù kan, àwọn kan ní nísù múdù, àwọn kálukú sọ oríṣiríṣi lórí ẹ̀. Ṣùgbọ́n ní wọ́n yí àwa lẹ́ Yorùbá ní wọ́n sáré jẹun. Kálá yìí ṣe kí ni o, wọ́n jẹun, ẹ̀fún ní tí ó yọ ní sàárì, ẹ̀fún ní tí ó yọ ní ìsínú. Àwọn àbúrò àtúnṣe lórí ìsínú ní máyẹ̀fún. Oríṣiríṣi àlàyé wà lórí ẹ̀. Ṣùgbọ́n táwa kọ́lé ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ bá fẹ́ fún yàn ní tí ó fi gbà wẹ̀ ní ìsìn, yóò fún ní sàárì, yóò tún fún ní ìsínú ọgọ́rùn. Ṣé báyìí ní ìsìn tí ó fi yó bá alhamdulilayi ọjọ́ mo yó ní sáàrì, oúnjẹ mo yó ní ìsínú, ojú bẹ́ẹ̀ lọ. So ìdá ṣe yẹn ní òǹkà ọjọ́ kọ̀ọ̀kan tí ń bẹ nínú oṣù Ramadan. Lẹ́yìn náà, Ọlọ́run ní faman tatawwa'a khayran fahuwa khayrun lahu. Níta bá ní ẹ ṣe, ẹnu ní ṣe sí o, tàtọ́wọ́ yẹn. Ọlọ́run ní ẹ ṣe fídíà ẹnìkan, ayé ẹ̀kọ́ fúnjọ́ kọ̀ọ̀kan, ìwọ bá lè ṣe fídíà fún yẹn mẹ́ta fúnjọ́ kọ̀ọ̀kan, ló ṣe fún yẹn mẹ́rin pé ó dáa. A ẹ máa ń fi tí wọn lè gbà wẹ̀ ẹnìkan náà lè fi máa bọ́ lọ́jọ́ kọ̀ọ̀kan kódà agbára mi ká ní máa bọ́ lọ́jọ́ mẹ́wàá. Ṣé mo ti sọ̀rọ̀ yàn mọ́ bí ìgbà tí a fi ọ̀ràn yàn sí tó yàn náà bí àlè ní orí. Ọba àdìgbọ́lá ní wà á ń tà súnmọ́ khayrun lakum, ṣùgbọ́n kẹ́ ẹ̀ gbà wẹ̀ ló dáa. Gbogbo dáa ní ẹ̀sìn àlejò ẹ̀ tó bá gbà wẹ̀ fúnra rẹ̀ nǹkan tó máa mú. Ọlọ́run ní ṣahru Ramadan, àyà 185, alladhi unzila fihi al-Qur'an hudan lin-nasi wa bayyinatin minal huda wal-furqan. Ọlọ́run sọ̀rọ̀ lọ nínú oore wọn bá lè lọ láti fún wa ń bẹ̀, òun ni pé nínú oṣù Ramadan ló bá lè lọ láti Al-Qur'an kalẹ̀. Al-Qur'an yìí òun ní máa sọ ìyàtọ̀ tí ń bẹ nínú ọ̀rọ̀ àtòdodo fún wa. Al-Qur'an yìí òun ní ìmọ̀ràn tí máa tọ́ ní sọ́nà. Ẹni bá di Kùránì lè mú nìkan ní òní ṣìnà. Gbogbo ẹni tí ò bá ti dì mú pátá kò ní sí lójú ọ̀nà ilẹ̀. Faman shahida minkumu shahr, ẹnikẹ́ni tí oṣù Ramadan tó bá bá láyé. Eléyìí kì í ṣe ṣàhádàtù àìn, kì í ṣe fẹ́ni tó bá fi ojú rí ìdílé ìgbà sọ. Ṣùgbọ́n ẹni tí bá ń bẹ láyé nígbà tí oṣù bá fi yọ. Ọlọ́run ní falyasum, irú ẹni bẹ́ẹ̀ kó gbààwẹ̀. Wa man kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Yuridu Allahu bikumul yusra. Ọba àlejò aláìrọ̀rùn ní fẹ́ fún wa. Wala yuridu bikumul usra. Ọba àlejò ọlọ́ọ̀fẹ́ nira fún ẹnì kọ̀ọ̀kan wa. Walitukmilu al-idda. Ẹ ká àwọn ẹni kó pé o, kó pé 29 àbí kó pé 30. Walitukabbiru Allaha ala ma hadakum. Kẹ́ẹ̀sì máa gbọ́dọ̀ tóbi nítorí kó fọ́nà mọ́ yìí. Wa la'allakum tashkurun. Kẹ́ẹ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ẹni tó bẹ̀rẹ̀ lọ́nà sọ fún abẹ́? Bá a bá gba àwọn yẹn tó pé tán, ètò kùtà sí ká sọdún. Ká ṣe kí ni o? Ká sọdún. Bàbá wa di ọdún kí ni a máa ṣe o? A máa sọ pé Allahu Akbar. A máa gbọ́dọ̀ tóbi, a sì máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣètò báyìí sì torí pé gbogbo ikú àwa tí a bẹ̀rẹ̀ náà kọ́ lá parí ẹ̀ o. Tí à ń gbọ́ àwọn bá ṣe ń palẹ̀ máa wẹ̀ ní ìsìn. Àwọn kan bí ajọ wà láyé ní lónìí o. Á palẹ̀ mọ́ àwọn sínú sàárè. Káwẹ̀ tó tó ètò wí wí gbogbo ayé ọ̀bá sàbẹ̀ ẹ̀ máa ní ìrọ̀ ní àwọn òkúta. Ẹni tó wọ̀ ọ̀bá wá kú tọ́lọ́ ní kó bẹ̀rẹ̀ àwẹ̀. Tí a bá jọ bẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú àwọn kan, wọ́n lóṣù o, àwọn ní àkọ́kọ́ bá lóṣù mi kò ní jẹ sàárè tí ó gbàgbé alákọ̀ọ́kọ́. Ẹlòmíì ọjọ́ sàárè alákọ̀ọ́kọ́ kò ní sínú tí èyí jáde láyé. Ẹlòmíì bẹ àníjọ sọdún èpè kọ́. Àsìkò tiẹ̀ ló tó. Ìwọ bá wà ní kẹlá wá ní kó o bẹ̀rẹ̀ kó o parí ẹ̀. Àhà wàlùkàkiri wàhálà máa dáa wàhálà tó tẹ̀sùrù. Gbọ́dọ̀ tóbi mórí ọlọ́run kó o yìn kó o dúpẹ́ kó o sọdún kó o dùnú. Wọ́n yà sára àìbáyé àmì ìfà ìfẹ́ kọ́rí. أجيب دعوة الداعي إذا دعاني Falyastajibu li wal-yu'minu bi la'allahum yarshudun. Ọba àlejò ọlá ní bí wọ́n bá béèrè nípa ìní Ọlọ́run lọ́wọ́ rẹ, wọ́n béèrè lọ́wọ́ wa ní Muhammad nípa ìní Ọlọ́run, wọ́n tẹ̀ ní àfáà léèrè nípa Ọlọ́run. Ìdá sọ fún ẹ pé ní ẹ̀kọ́ rí èmi Ọlọ́run súnmọ́ wọn, èmi Ọlọ́run ò jìnnà sí wọn, òní kò dá àwọn tàbí ìlànà dáhùn ẹ̀rú kò ní pè mí kí wọ́n dá lóhùn. Lẹ́yìn wọ́n ti pè mí máa dáhùn. Owó wọn ló ń tojú wọlé káàkiri, má tojú wọlé mọ́. Tó bá ń tọ́lọ́ lọ́wọ́ adáwọ̀ ilé kọ́rí, Ọlọ́run ní mo súnmọ́ yín. Èmi àkọ́rọ̀ ilé ìkọ́ni hábìlì wáyé. Ẹ wo iṣan tí ń bẹ lọ́rùn wa yìí, Ọlọ́run ló ń súnmọ́ wa ju iṣan mi lọ. Ẹ wọ́n lọ sí súnmọ́ wa. Ìwọ́n tó bá lọ bá consultant kọ́ Ọlọ́run ní Ọlọ́run. Ọwọ́ ni wọ́n gbà wọ́n ìgbà yìí. Wọ́n gbá ẹni ìgbà tààrà tá àwọn ní ọ̀rọ̀. Yorùbá wọ́n ní oríṣi wèrè òògùn sóògùn ọlọ́pàá àgbẹ̀tẹ̀ ẹ̀. Gbogbo ẹ̀yin tí wọ́n fi ní sóògùn láyé tí wọ́n ń gbà yẹn wéré. Yorùbá ló ní bẹ́ẹ̀, Yorùbá ló ní bẹ́ẹ̀. Yorùbá ní oríṣi wèrè ẹ máa lọ very clear statement. Yorùbá ọ̀rọ̀ Yorùbá náà máa fẹ́ gbọ́ mi. Wọ́n ní orí ẹsẹ̀ wèrè. Ó wá bù ó fi sòògùn. Ọlọ́gbọ́n yà gbèsè ẹ̀. Ọlọ́gbọ́n ní gbèsè ẹ̀. Wèrè lẹ́yìn bẹ́ẹ̀ sòògùn kì í wèrè ní. Wèrè ní Yorùbá pè é. Ẹ bá sòògùn kí ìtajà wèrè ní Yorùbá pè é, wèrè ní. Ẹ bá sòògùn kí má wèrè ní. Ẹ sòògùn owó wèrè ní. Ẹ tó kọ́ iṣẹ́ àwọn ọmọdé wèrè ní gbogbo yìí wèrè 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 ẹ yá wèrè mọ́. Báwo bá wá yá wèrè? Ọlọ́ba ẹni tí ò ní láàárín náà fẹ́ ní láàárín. Láàárín ìwọ́n rẹ̀. Èyí ò ní láàárín. Ìwọ́n bá lọ bá pé ìwọ́n fẹ́ ní láàárín. Ẹni tí wọ́n lọ bá wọ́n fẹ́ ní láàárín. Láàárín wo bàbá rẹ̀? Láàárín wo ìyá rẹ̀? Láàárín wo bàbá ẹ̀gbọ́n rẹ̀? Láàárín wo bàbá àbúrò rẹ̀? Àwọn ọ̀rẹ́ wọn mélòó ló ní láàárín wọ̀ ọ̀gbọ́n? Ṣùgbọ́n àwọn tó ṣe wèrè lòun àti wọ́n, ìwọ gbọ̀, ìwọ ní wèrè tó fẹsẹ̀ tiẹ̀ lẹ̀ tó bá fi ṣòwò. Olùyọ́bẹ̀. Yọ̀bẹ̀ ni mo fẹ́ sọ̀rọ̀ àwọn àfa. Àwọn àfa kọ́ àwọn àfa plus myself. Ọ̀rọ̀ àfa ni èmi ó àfa ni. Lọ́wọ́ wù ẹ́ oníbi ìṣe àfa wàhálà sí ẹni. Ẹ kò sí àfa wọ́n ti fi wà iṣẹ́ àfa wà o. Èmi ìṣe wà iṣẹ́ àfa lè ní ṣe. Ẹ wọ́n ní kó sọ iṣẹ́ àfa sí ẹ tí wọ́n ṣe. Ìjọba yìí àwọn àfa Ọlọ́run ní àgbà ṣe àrí àwọn àfa àti wò wáyé ṣé ẹ̀ bàbá wà lábá yìí jẹ wọ́n wọ́n wá sí ibi ayé bàjẹ́ ní lẹ́yìn àwọn àfa àlà bàjẹ́ nígbà tá àfa bá lálàáfíà lálàáfíà ọlọ́sẹ̀ wá sí kan ní Ìkirè lọ́sẹ̀ tó lọ. Wọ́n á fẹ́ parí wá sí ẹ̀ wá fèsì àwọn àfa. Mo fèsì wọ́n sì pọ̀ lórí ìlú, mo fèsì wọn squarely. Bàbá ní question and answer. Ẹ̀ wọ́n máa wọn èèyàn náà wá dìde. Wọ́n náà báyìí wọ́n mọ̀ ní ìbéèrè jẹ́ kí ìbéèrè. Wọ́n ní hàn ìbéèrè tó ti ẹ̀kọ́ bí àkíyèsí. Ẹ sì fèsì àwọn àbá ẹ̀sìn dojú kọ àbá lẹ́yìn ẹ̀ sọ́ta wá ìjàmọ́ oníbẹ̀. Mo máa ń mọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn ìjàmọ́ àti mo fèsì àwọn àbá. Èyí ojúmọ́ lẹ́yìn náà máa sọ pé àwọn àbá wa ìbára wa tó tọrọ. Àìlẹ́ ẹ̀kọ́, àtúmọ̀bára wa tó tọrọ ní ìdí tó ń lò yọ. Ẹ jẹ́ káwọn náà máa bára wa tó tọrọ. Sọ́yìn báyìí ní ìsìn. Jèèyàn kó tó déèyàn oníjọ́ mẹ́rin. Àwọn wá sí orí ikú ẹ̀ ti bí ọdún mélòó sẹ́yìn ló sọ àwọn ọmọ olórí ikú lọ. Òpè irú ẹ̀yìn àfọ àtẹ̀sí wá sí ẹ̀ tẹ́ ẹ̀ jáde padà pé ìsọkúsọ lẹ́sọ̀ ló bí láyé àgbà. Olùbẹ́ ẹ máa sàkáwọn ọmọ ọlọ́run Tó bá wí bẹ́ẹ̀ tí ò jáde padà tó wò ó yà wò. Ẹ̀yin ẹ bá yé wa wọn, ẹ bá yé àwọn ọmọ kí ń jẹ́, ẹ bá yé àwọn ọmọ jẹ́, kálukú ọmọ lọ́wọ́ àwọn èèyàn sáré ayé, wọ́n sáré owó, kò sí mánì, kò sí lẹ́wọ́n náà, ayé wa bàjẹ́, àbọ̀ òní ìtumọ̀, àbá rẹ̀ ní yẹ̀yẹ́. Ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ ìmọ̀ òkú wọn sọ pé dé lọ́ọ̀bì wáyé ní dé lọ́ọ̀bì wọ́n sọ fún àwọn ńlá wà ní ìlú àwọn ọ̀gá yìí. Òní wọn lè láwọn àlọ́ ṣáà wà papọ̀. Lọ́nà ìlú kìí ṣe òní. Now, ilẹ̀ kọ́rí tí mo ní ọba àlejò ọlá súnmọ́ èmi àti ẹ̀ ó súnmọ́ wa wọ́n lọ bá èèyàn kan mọ́ Ọlọ́run súnmọ́ ẹ̀ mi máa fà náà tó Nàìjíríà ní ìsáwà sọ pé lọ bá kó ní pọ́blẹ́mù tí ò ní bàjẹ́ ẹ̀ mélòó àti ẹ̀dá wọn ló mọ̀ gbogbo àti àgbo láwà làwọn bá mi bá ojú yóò ṣe é mọ̀ ẹ̀dá gbogbo ló kàkú wá ní ọ̀dà. Ha! Àbá kan ọlọ́pàá ti dáadáa àbá wa Ibrahim Akari, ìlú kan bẹ tá ń pè ní Ìlógbò ní Abẹ́òkúta, òun ní ìmọ̀ọ́mù bẹ̀. Lẹ́yìn tó ń jẹ́ ìmọ̀ọ́mù tán ló rán admission sí yunifásitì kan ní Egypt pẹ̀lú wà ní ìsìnkú ní ilé ayọ̀. Gba wọn jẹ́ ìmọ̀ táwa lọ kí. Ó lọ bàbá ìmọ̀ mọ́mù ló jẹ́ yìí. Ìgbà náà ń pè mọ́mù, ìgbà náà ń pè láàbà. Ṣùgbọ́n àwọn àbá àti ayé jẹ́ pọ̀ ẹgbẹ́ kó pọ̀ bí ìlẹ́nu pè é má pè láàbà wọn. Wọ́n ọ̀rọ̀ bí ọdún 5 6 ló sọ yìí. Ó ní ìgbà kan máa ń pè mí láàfà. Bàbá Ibrahim Àkàlí àfà dáadáa ni. Ó ní ìgbà kan máa ń pè mí láàfà. Ẹgbẹ́ kó pọ̀ mí tẹ́lẹ̀ máa pè mí. Ẹ máa pè mí láàfà. Àwọn abilé rẹ̀ pé wọ́n máa pè mí ẹ máa pè mí SARS SARS. Ó dàbí ẹni pé wọ́n sì kó kọ́ sí SARS lọ́wọ́ àfà lọ́wọ́ yìí. Wọ́n á sọ fún pé wọ́n tara ẹ tí ó pẹ̀lú SARS àfà lọ́wọ́. Àgbàlá ti kó ẹyẹ lépọ̀ má di àfàfà. Professor tí ò dá láyé àfà torí kò sí láyé kò sí pọ́lísì, kò sí ìlọ́dún tó o bá ti mọ wá kàdá kọ́lá kò ní ìdúró lọ́lẹ́ ní kọ́mọ wá kàdá ló ti àfà lọ́wọ́. Ah, ṣé gbogbo èèyàn rẹ̀ pé ẹni yẹn? Ṣé gbogbo èèyàn náà ní medical doctor? Ṣé gbogbo èèyàn náà ṣe ẹ pẹ́pẹ́rẹ́ ní ẹni àṣẹ kò ní professional body kan tó láwọn policy tí wọ́n gbé kalẹ̀ tó guide the operations wọn? Ó sì táwọn aláàbà wọn kàmọ́ wá kàdá ẹ wá wà fún ọmọ wá kàdá dáadáa yẹn. Àwọn tí wọ́n máa wá dá àpá ayé tí wọ́n láàpá yẹn ti lè dá wà lọ tó sì wọ́n yé. Àní àwọn àlọ́ fàṣà yẹn ló wọlé. Wọn àwọn ẹni ká sanwó ọ̀pẹ, ká sanwó ọ̀pẹ òwe. Ká sanwó ọ̀pẹ, ká sanwó ọ̀pẹ òun wá bímọ láàyò. Ká sanwó ìyá oníkà àwọn lọ́sàn-án sáńdì. Ká sanwó bàbá Bàṣírà àwọn lọ́sàn-án náírà. Ká sanwó. Àbáyé. Ẹ wá wọ́n sí àyè ìbáwò lè dára náà lè ṣe àbá lọ́wọ́ yìí. Ẹ wá ní sí àyè ìlú ọkọ̀ ọmọ jáde ní ìsìn, wọ́n á máa ló kó ẹ àwọn ọba ìgbé jáde. Nígbà tó lọ lọ́wọ́ lára àdúgbò níṣẹ́ ńlá. Ọlọ́run tó mú wà lóyún ní, tóun ló mú wà lọ́mọ bí. Ọlọ́run bá wà lọ́mọ náà sí. Àlè rọ́ọ̀mù bẹ́ẹ̀ sí ànábì ká èsì àkàlà sọ́mọ́ wa. Ẹni tí ọ̀rá lè ṣe bẹ́ẹ̀ kì í ṣe àbá. Ọ̀rẹ́ ọ̀run kò sọ ọ́ máa sọmọ tó lọ́wọ́ láti lè lọ́dọ̀ tí wá ẹni tí ò bá ti ṣe ní àbá àlọ́ mẹ́wàá gbogbo àwọn tẹ́ ẹ bá tó kájú lónìí àwọn gbé ni wọ́n lè ṣàpá. Wọ́n ń ṣàṣẹ tí wọ́n ní ráì. Kí wọ́n ṣe wọ́n bá gbé wọ́n ṣe ẹgbẹ́ iṣẹ́ àpá ó ní ọmọ ìgbà Yọ̀ọ́ ní iṣẹ́ kí ni iṣẹ́ àpá nínú àwẹ̀ ẹ̀wọ̀n yọ̀ọ́ lẹ́nu. Gbogbo kí n yìí lọ fa ẹ̀yà kọ̀ọ̀rọ̀ Ọlọ́run sọ wọn ní Ọlọ́run sì máa dá ìlú tí yẹn bá fáyẹ́sì ìbúlí ẹ̀rọ Ọlọ́run ló mọ́ àlè yóò nìyẹn bí ẹgbẹ́ Ọlọ́run kọ́ làálàá kò sùn jẹ́ sáré parí ẹ̀ ayé àkókò Ọlọ́run ní ọ̀fẹ́ ìlànà ẹ̀ àṣẹ àwọn ọ̀sùn àti àyè. Ọlọ́run ní ẹ̀yin ọkùnrin ẹ̀dá àǹfààní àti fún àwọn ìyàwó ìlànà ẹ̀wọ̀n àti ṣàlàyé ẹ̀tẹ́lẹ̀. Ọba àlejò ọlọ́wọ́ ń sọ síwájú, ó ní wàdà tó bá ṣe wúhún náà wà á tún áàkìfún náà fi mọ̀sáàjì. Ṣùgbọ́n ẹ má sùn máa wọ ìyàwó yóò tẹ́ ẹ bá ń ṣe ìtìká. Ẹni tó bá lọ ìtìká ọ̀pọ̀ fún ìyàwó rẹ̀. Jẹ́ ní sáré délé lọ́wọ́ mú rárá o ní ìtìká. Nígbà tí ìkan wà fún àtàkùn lè lọ sí ìtìká. Káwọn ẹja sáré lò tẹ́ẹ̀lì ẹ bá ìtìká yẹ o. Òfin tí ìtìká fún yẹn. Torí ẹ̀ káwọn gbàgbé a máa ń ṣe ìtìká nínú mọ́sálásí wa. Gbogbo àwọn tá a bá fẹ́ ṣe ìtìká, kárí chairman ìtìká committee, Ustaz Bashir Oyinbola, àwọn ni chairman ìtìká committee, kárí wọn. ₦40,000 ló bá fẹ́ ṣe ìtìká lọ́dọ̀ wa lọ́dún yìí. Ṣé wàá rí mo sọ fún wa pé 4 million náà la ní abáyé ní 4 million lẹ̀ á gba ìná 100 àsìkò kankan lọ́wọ́ wọn. Ẹnì kan tí wàá fún wa ní 1 million láàárọ̀ yìí. Ẹrú Ọlọ́run kan wọ́n ní bàbá yẹn wọ́n máa ta wọ́n ní ká ẹrú Ọlọ́run náà. Ó fún wa ní ₦1 million láàárọ̀. Ó ní ká fi kú owó ìtìká. Ó kù 6 million dání abájẹ́ ní 1 6 million sí ní ìsìn. Ó parí yẹn, àwọn yóò jẹun, wọn á tẹ̀sán, wọn á sì ṣe àti owó kan lọ́wọ́ ẹ̀ kankan. Àti ẹ̀yìn 100 àti ẹ̀yìn 1 million láàárọ̀. Ẹ̀yin náà láǹfààní ẹ̀ dá sí ọba àyíká ẹ̀rọ Ọlọ́run náà, Ọlọ́run bá wa sọ ẹ̀ sọ dáadáa tó ibi láti bọ́ ní òní ìlú akókò kọ́ bí asàfúnra yìí wọlé.